فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا، وإن تولوا فإنما هم في شقاق، فسيكفيكهم الله وهو السميع العليم.
Gbogbo àwọn ìtọ́lọ̀ bá wá gbé sípò wọ̀nyí, ààyè wọn náà láwà gbé wọn sí. Màláíkà tá gbé sí di òjò àmọ́ fún bẹ́ẹ̀. Kódà ó fi dé bí àwọn orí àwọn lọ́ba lọ́ba wa, àwọn olórí olórí wa, ẹni wọ́n lọ́wọ́ bá fi wọ́n ṣe pé ó dá ẹ̀yin ẹ máa darí ìlú yìí, ẹ máa darí ẹ̀ ní ìkápá ìlú gangan ọwọ́ ta ló wà? Allah subhanahu wa ta'ala. Ìjọ ẹ bá ti yọ pọ́lọ́wọ́ ọbọ̀ ní dá yín darí ẹ̀ mọ́, Ọlọ́run sì darí dá. Bí Nàìjíríà ti wáyé nísìnyí, ta ní darí wa? Allah subhanahu wa ta'ala. Ẹni ó wá fi ṣaṣojú pé òkè ìwọ lọ lórí àwọn èèyàn, ìdarí àti àṣẹ agbésí ẹlẹ́nu, òun náà ní ta ní President Muhammadu Buhari hafidhahullahu ta'ala wa ra'ah wa saddada khuta. Ọlọ́mọsà bá wa darí wọn, ọlọ́mọsà bá wa tọ́ wọn sọ́nà, bá wa darí làákàyè wọn àtàwọn tí wọ́n jọ ń ṣèjọba lé wa lórí. Tó ọjọ́bọ̀ mùsùlùmí mò là ń lọ ni pé bọ́lọ́wọ́ ọbọ̀ tí wá mọ́ gbé àwọn èèyàn kọ̀ọ̀kan sípò kọ̀ọ̀kan nù. Àwọn àmọ́ fáwọn tó gbé sípò kọ̀ọ̀kan, a mọ̀ fún wọn ní ọ̀wọ̀. Àwọn màláíkà wọn gbọ́dọ̀ jẹ́ ní ebú lọ́dọ̀ wa, wọn gbọ́dọ̀ jẹ́ ní àmọ́ tàbùkù wọn, iṣẹ́ tọ́lọ̀ gbé fún wọn. At the same time, a gbọ́dọ̀ sọ wọ́n di Ọlọ́run. Àwọn kan làwọn àjẹ́, àwọn kan làwọn oṣó, àwọn ènìyàn náà máa ń ba tèèyàn jẹ́. Agbára tó ń lò ọwọ́ lọ́nà ló ti wá. Àmọ́ bọ́lọ̀ ti gbágbára nílé wọn lọ́wọ́, bá àti ṣe gbọ́dọ̀ máa béèrè omi lọ́wọ́ màláíkà tí wà ní òjò, táà gbọ́dọ̀ máa béèrè atẹ́gùn lọ́wọ́ màláíkà tí wà níbi atẹ́gùn tó ipọ́ lọ́hun ni a máa ń pè. Bẹ́ẹ̀ náà laburú tí ń bá ń bẹ lọ́wọ́ àjẹ́, aburú tí ń bẹ lọ́wọ́ oṣó, a ní bẹ̀rù àjẹ́, a ní bẹ̀rù oṣó pẹ̀lú aburú tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ọba tó ní àṣẹ aburú tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ó làwọn máa ṣe kínú, ó làwọn máa bẹ̀. Àmọ́ àṣẹ yìí mọ́. Kódà àwọn àfáà gan lókù tó ń dá bẹ̀rù àwọn àjẹ́ sí wa lẹ́nu. Ọlọ́mọṣá ṣàánú wa o. Èbí kan nu wọn náà ni ó sọ lọ́rọ̀ rẹ̀ pé àwọn tọ́lọ́wọ́n bá fi ṣe kí á ti ka ilé ayé, àwọn wo ní àwọn àjẹ́ ni. Ó bá torí ẹ̀, àwọn obìnrin náà ló tún sọ dàjẹ́. Ó torí ẹ̀, ó polówó ká máa bẹ̀rù àwọn obìnrin torí pé àwọn ní kí á ti ka Ọlọ́run. Ó ní kódà bí ayé bá fẹ́ ba tèèyàn jẹ́, àbọ́n ti ba tèèyàn jẹ́ tán, bí èèyàn bá tún wá lọ, ẹmọ ìwò pálapàla fá ọ̀rọ̀ bú nígboro ẹnu. Ebe èèyàn bá tún wá lọ rèé bọ́ lọ́hun pé Ọlọ́run àṣánú mi, àwọn àjẹ́ ti fẹ́ bá tèmi jẹ́, Ọlọ́run tún wá ní àà, mo ti gbéṣẹ́ fún wọn náà, kò sọ̀rọ̀ lọ́dọ̀ tèmi wọn. Àwọn náà lọ ṣe kínú, àwọn náà ní ọlọ́rí bá. Inna lillahi wa inna ilayhi raji'un. Walillahi al-mashriqu wal maghrib.
ولله المشرق والمغرب.
Ìkápá gbogbo ibùyọ oòrùn àti ibùwọ̀ rẹ̀, gbogbo ikhtasallahu biha subhanahu wa ta'ala. Ọlọ́run ọba òun ló dá ní gbogbo táwọn yìí, òun ló dá ní gbogbo táwọn yìí. Irú ẹni ní káwá nírú ẹ̀ láfi jẹ mufti, nǹkan dàbí kò dé. Èyí ò lọ̀rọ̀ ta sọ́njò ní èyí tó bá ti jẹ́ múnkàrù, a máa sí kíni, a máa ń kọ́ náà, a sì gbọ́dọ̀ kọ́ múnkàrù. Man ra'a minkum munkaran falyughayyirhu biyadihi. Àmọ́nà wo là á máa ń gbà fi kọrú ẹ̀? Èyí ò ló yẹ ká ṣàlàyé fún ara wa. Torí àwọn ọ̀rọ̀ kan jáde tí àwọn itlaqat tí kálukú kan sáà ń túlẹ̀, tẹ́kàn sáà ń túlẹ̀ pé bẹ́ẹ̀ tí ń tú ọ̀rọ̀ yìí lẹ̀ yìí báyìí kọ́ náà máa ń túlẹ̀ báyìí kọ́. Torí gbogbo ẹ̀ ló ní àlàyé tó bá dé. Àlàyé tó bá sì bá dé o, yóò dá kí yóò tètè máa ṣàlàyé ní kó yé yéké yéké, torí òní kọ́ o, torí ọ̀la ni. Àwọn olórí àwọn mùsùlùmí, àìmá gbógun tó lórí, àìmá dájú ìjàkó lórí, àìsí máa incite public against olórí, àìsí bọ́ sórí mímbàrí káwá máa bo lórí ló kọjẹ́, kódà kó wà àwọn àwà tí ò dáa. Ìjọ abá ti ń ṣe yíò àti ń tako ìlànà àwọn ahlu sunnah wal jamaa. Èké àti àwọn bá débi pé kó máa ṣe pé a nǹkan tí ò dáa ni. Abáwọ́ bá lú lọrin, hafidhahullahu wa ra'ah.
Àwọn aláàrùn tó bá dákọ̀ báyìí kíláàsì ẹ sì ṣe ẹbí ló dábọ́ sí ẹni ṣe lẹ́ẹ̀kan sí ṣe ó kẹyọ kan ṣe àwọn àlọ́rí náà lájọ̀kọ́ yìí. Àwọn ni wallahu ya'simuka minan nas, àṣírí tó takò yíò náà lóòótọ́. Mọ̀rẹ́ nìkan táwọn ní ṣọ́ba táà máa ń gbọ́rọ̀ sí lẹ́nu ni wọ́n àá ara àwọn olórí táà gbọ́dọ̀ gbọ́ sí lẹ́nu náà tí wọ́n bá pàṣẹ agbọ́rọ̀ sí gíní agbọ́rọ̀ gbọ́. Inú olórí táà gbọ́dọ̀ takò làwọn náà wà. Ìjọ ẹni táwí kọ́kọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ó sì wọ́n fẹ́ nìkan jẹ́ mufti, wọ́n fẹ́ nìkan jẹ́ mufti, gbogbo ẹni lákèsí. Èmi sì wọ̀rọ̀ yí báyìí pé à ní ẹmọ́ takò bàjẹ́, èyí ò ní tẹ̀fsíìlù tá ló yẹ kí gbogbo àwọn àlùfáà mi ló ṣe. Ẹlẹ́ takò bàjẹ́, ìbàjẹ́ rẹ̀ o, àmọ́ ẹ fi lójọ́ tọ́rọ̀ bá ti jẹ́ pé ọ̀dọ̀ olórí lọ́rọ̀ bá ti wá, ìbàjẹ́ lẹ́ takò. Ó wá wù yí pé ó yẹ kẹ́ wá bó lórí náà sọ̀rọ̀, fàfíìmà baynaka wa bayna, láàrin wa àti ẹni. Olórí ṣe zìnà, olórí mutí, olórí jalè, bọ́ọ̀bá gbé wà síta, kò sì dá ká máa mutí o, Al-Kùránì ni a máa mutí o, ẹni bá mutí Ọlọ́run yóò wọ náà, wà sí rí o gbọ́dọ̀ jù bẹ̀ ń lọ. Àmọ́ ìwọ làkásẹ̀gbè lọ wá mutí, eléri ibú ni ó, fàfíìmà baynaka wa bayna, ọlọ́dọ̀ rẹ̀ ni. Ah bàbá, èyí lórí wa, èyí lórí wa. Ìjọ abárí bàjẹ́ látọ̀dọ̀ olórí fíkí ubẹ̀nu. A lè ṣe wá sí àm lórí ìbàjẹ́, ìbàjẹ́ rèé kí ní yóò tọ́, ìbàjẹ́ rèé kí ní yóò yẹ, ìbàjẹ́ rèé kò yẹ kó rí báyìí. Torí pé àwọn náà ní di pé kéèyàn ń bá wọn sọ̀rọ̀, àmọ́ bò lẹ́ti bá wọn sọ, tó bá ti fẹ́ dípọ̀ ọbẹ̀ dájú ẹ̀kọ́ báyìí, àhà fàfíìmà baynaka wa bayna, ọlọ́bá ni ọ sì nà sí àwọn sirran. Àmọ́ kìí ṣe wípé bàjẹ́ òun kẹwàá dákẹ́ lórí ẹ̀, ìbàjẹ́ ni ò ní di dáadáa. Ẹ̀kọ́ bàjẹ́ náà ni pé eléyìí tá a rí kí ni ìbàjẹ́ rẹ̀. Èmi wá pẹ́ni tó sọ̀rọ̀ pé àfà èyí jẹ́ bí wá yà sọ́dọ̀ àwọn tó fẹ́ ní jẹ́ yìí, ẹ ti kó lánàá alùsùn náà. Àwọn tí wá bá mi sọ̀rọ̀ lórí fóònù dọ́nà pé àwọn òrò pé irú àwọn bí ọba báwọn ni, ọba wọ̀bẹ̀, ọba ṣe kí ni jọmọ́, ó wọ̀bẹ̀. Kódà mọ́gàjí ṣe kí ni, èyí ṣe mọ́gàjí ṣe wá tí ń ta búlọ́ọ̀kù yà yẹn. Ẹjẹ mọ́gàjí wá lé àdúgbò yìí ni, ẹjẹ mọ́gàjí ìwà kan pè yí mọ́gàjí. So kọ́ máa di pé mọ́gàjí wá sọ̀rọ̀ lọ́la, ẹwà alágbọ́dọ̀ mọ́ gbọ́ kí sí mọ́gàjí tẹ́lẹ̀. Àwọn mọ́gàjí àdúgbò, mọ́gàjí ìlú, mọ́gàjí ìletò tí ò tún tọ́ bá nú o, tí mọ́gàjí bá ilé pàṣẹ lẹ́yìn tẹ́ ń bẹ nínú ìletò lórí gbogbo yín gbọ́dọ̀ gbọ́. Inú ìlú táwà yìí nìsín ẹ̀pá ní baálẹ̀, àṣẹ tí baálẹ̀ bá pa kálukú gbọ́dọ̀ sí kínú gbogbo gbọ́, àyàfi tó bá jẹ́ pé àṣẹ ní takò tọlọ́hun, àwa ní gbọ́, a sì ní gbọ́ ní kìí ṣe pásọ dìjà mọ́ lọ́wọ́, kìí ṣe pé kí dìjà mọ́, kìí ṣe pásọ dìjà mọ́ lọ́wọ́, àkànní ìtẹ̀wí àgbọ̀rọ̀ kírò mọ́ àwòrán kírò a sì mọ́ kí tó bá sì wá ilà àtàrò kúfùrọ̀ bá wà àtọ́lá tàbí sí wí, èyí náà ní kíní ó lálàyé. Ìgbèmí wá pẹ́ ni ó sọ̀rọ̀ fún wọn pé báyìí báyìí báyìí, wọ́n ní ah ń rà tó bá ti dé àwọn lọ̀rẹ́ wò. Àgbà tí mo tún rí pé mo wá tó dé gbẹ́ tó tọrọ ní sọ, ah, Alhamdulillah, àwọn alùsùnà wal jama'a bá ti nínú ìjọba bá ti rí pé nìkan ti ń kú náà láti sọ tẹ́ni ni ó gbọ́, àwọn jáde sọ tí ń jòdòdó. Àdúgbẹ́ fọ́nà kọ́nà mọ́sá àjá jẹ́ kan náà àwọn alùsùnà wal jama'a. A sì dúpẹ́ fọ́nà pé ó wù wá ká jẹ́ orí ìlànà wọn láàrin ìtókù ní pé kọ́nà wa fi ṣàánú wa, kó fi súnà náà ṣàánú wa. Àdúrà lè yóò mọ̀ sí bá èèyàn ahlus sunnah wal jama'a yadhkuruna ma lahum wa ma alayhim. Kò sí bẹ́ni náà àyè fi òdodo dọ́rẹ̀ ẹ̀sìn bọ́rẹ̀ mi ni ọ̀rẹ́ rẹ̀ wá sọ tí òdodo sọ fún kó sì túnṣe, bí ò bá túnṣe ká ní gbangba ló tí ò túnṣe túnṣe gbangba, ah nítọ́rẹ̀ mi wí yìí báyìí ló ti rí òdodo ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́mọṣà bá sọ gbogbo àwọn àlùfáà wa tí wọ́n ṣiṣẹ́, ọlọ́mọṣà bá sọ wọ́n lẹ́san lóore. Ọ̀kanu bàbá ọba lọ ní kí ni wọ́n jẹ̀ mọ́ ọba tá a gbọ́dọ̀ gbọ́ sí lẹ́nu ni wọ́n. Gbogbo ìdájọ́ tí sì ń bẹ lórí àwọn olórí, ẹ má ṣe pè fún olórí, ń bẹ ní kíni, ń bẹ lórí wọn. Gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀ kó ní ọmọ sí bẹ́ẹ̀ mọ́. Ẹ táwa sì mọ̀ tí ń ṣe bẹ́ẹ̀ àwa pẹ́ ni ẹni ó sì ló ń gbọ́ òun gbà. Alhamdulillah alladhi bi ni'matihi tatimmu salihat. Tàwọn bó la bá wá pàkíyèsí sí ni pé bá a ṣe wọ́n fi ìlànà alùsùnà nílẹ̀ yìí, ẹni bá wá kọ́ bàjẹ́ tí ó gbógun tó lórí, a kò takò lànà alùsùnà, ẹja fìyàn náà nílẹ̀. Ẹni bá takò bàjẹ́ tí ó ṣe gíní, Tí ó tako lórí, kò ṣe kí ni, kò tí tako lánàá, torí bàjẹ́ àákọ́ náà ni. Àmọ́ irú èèyàn wo ló ṣe bàjẹ́, ìbẹ̀rù láti mọ́ farabalẹ̀. Ọ̀tọ̀ ní bàjẹ́, ọ̀tọ̀ lẹ́ni ó ṣe bàjẹ́. Ìbàjẹ́ gbogbo bí tá bá ti rí ẹ̀kọ́, ẹni ó ṣe bàjẹ́, irú èèyàn wo ni? Tí bá ti jẹ́ bí irú àwọn olórí, fàfíìmá bainaka wa baina, láàrin wa àti ẹ̀. Sáàsì ìmọ̀ mọ́ lórí gbagba tá ń pè láàrin kárù làálá ní èyí náà lálàyé o, a máa ní wọnú bẹ̀rù, torí bẹ̀rù làwọn kan máa ń lúgọ sí àwọn al-Ikhwanul Muslimun. Ẹgbẹ́ àwọn iṣẹ́ tí wọ́n láti bẹ̀rẹ̀ rẹ̀ dópin onígíní, bóò láti fẹ́ dolórí, bóò láti fẹ́ gba ipò lọ́wọ́ àwọn olórí, iṣẹ́ tí wọ́n nu ní ti dáwà tí wọ́n dúró lé lórí nù. Ọlọ́mọdé ajẹ́ kan nù wọn. Sorú àwọn yìí ní ìsìn, èyàn gbọdọ̀ bá wọn lọ. Àwọn wọn ó bá débi pé wọ́n ó dárúkọ lórí gbangba, wọ́n ó sọ lórí mímbàrí, wọ́n ó sọ̀rọ̀ rẹ̀ gbogbo abi tó kù sí. Abẹ́ bó làwọn wà máa sá sí? Abẹ́ al-inkaru al-alani. Àwọn àlùfáà tí wọ́n gba al-inkaru al-alani gan wọn ní ẹmọ sí bá wọn. Sórí ẹ́ pé gbogbo àwọn irú wọn àtàwọn tó jọ wọn náà ti ń bẹ láwùjọ wa, ẹ mọ̀ orí pa rẹ̀ lára wọn. Ẹ mọ̀ tí protest bá délẹ̀, àwọn ẹ̀mọ̀ bá díẹ̀ lẹ́yìn máa mọ̀ pé àìbó lórí ṣe báyìí, àìtakò lórí publicly báyìí. Àmọ́ ìbàjẹ́ wá ń lọ, àlèmọ́ sọ̀rọ̀ bàjẹ́, ìbàjẹ́ rí, ìbàjẹ́ rí, eléyìí ò tọ́, eléyìí ò tọ́. Atharu kan bẹ Sheikhuna Al-Albani alayhi rahmatullah amúwánú silsilatu sahiha lè atharu Muawiya ibn Abi Sufyan. Àkọ́kọ́ mú ọ̀rọ̀ kan wá lókè, ìpè yakunu umara, àwọn olórí kò máa dé, fala yuraddu alayhim qawluhum, ọ̀rọ̀ wọn tán bá wá sọ tí ò bá tọ́ lọ́n tà nábì mú, àwọn èèyàn wá ní sọ̀rọ̀ lórí ẹ̀wọ̀n dákẹ́. Yatahafatuna fi nnar yatba'u ba'duhum ba'da. Irú àwọn olórí bí Ọlọ́run sàwọn jọ báyìí, wọ́n mọ̀ tẹ̀lé àwọn báyìí wọnú náà ni, wọ́n mọ̀ tẹ̀lé wọ́n ṣe bàjẹ́, wọ́n sì lẹ́nì kankan ṣe kí ni ṣe kọ́ fún wọn. Ibẹ̀ náà ti wá mú atharu Muawiya kan wá nígbà wọ́n sọ̀rọ̀ lórí hadithi yìí. Àwọn amú atharu kan wá náà lábẹ́ rẹ̀. Wọ́n ní níjọ́ kan Muawiya, níjọ́ Jùmọ́ àbáyìí ní ti ń bẹ lórí bá táwọn èèyàn sì gbọdọ̀ gbọ́ sí lẹ́nu, ó wá ṣe khutba níjọ́ Jùmọ́ kan. Ìgbà tí ó wá sọ̀rọ̀ ló bá ní innamal malu maluna wal fay'u fay'una man shi'na a'tayna wa man shi'na mana'na. Ìgbó sọ̀rọ̀ yìí, owó àwa la ní, owó yìí owó wa ní, ní ta kóbọ̀ lójú ogun yìí àwa la ní, ẹni tó bá wù wá láà fún, ẹni tó bá wù wá sì ní fún. Bó ti sọ̀rọ̀ yìí, gbogbo kálukú gbọ́, ẹnìkan kan sì fèsì, ẹnìkan kan sọ̀rọ̀ lórí ẹ̀. Ó di jímọ̀ ẹlẹ́ẹ̀kejì, ó tún ọ̀rọ̀ ní sọ, àwọn èèyàn dákẹ́ lórí ọ̀rọ̀ mẹ́ ọ̀rọ̀ ní tó lọ. Ó di jímọ̀ ẹlẹ́ẹ̀kẹta, ó bá tún ọ̀rọ̀ ní sọ. Nígbò tó ọ̀rọ̀ sọ, faqama ilayhi rajulun mimman shahida al-masjid, ọkùnrin kan bá lọ́dọ̀ rẹ̀ inú àwọn tó wà mọ́sálásí. Faqala kalla, àbáǹkọ́, balil malu maluna wal fay'u fay'una man hala baynana wa baynahu hakamnahu bi asyafina. Ó lélẹ̀ yìí gbogbo àwa mùsùlùmí lájọ ní, kìí ṣe tẹ́nìkan. Gbogbo wa náà lájọ ní, tá a bá kúbọ̀ lójú gbogbo wa náà lájọ ní, àyẹ́ bá lẹ́yìn òun ò ní fún wa, hakamnahu bi asyafina. Tọ́ ìgbà wá di pé wọ́n kírun tán tí gbogbo ẹ lọ, ọkùnrin wá lọ rí mú wá, wọ́n wá gbé lọ́dọ̀ Muawiya. A ní Muawiya wá gbé, ó wá gbé jòkó sórí bẹ́ẹ̀dì rẹ̀ báyìí. Ó wá ní àwọn èèyàn náà káwọn èèyàn wọlé. Lẹ́yìn náà gbogbo wá wọlé tán, ó ṣe wọ́n jòkó, ó wá ní ẹ wá, ayyuhan nas, ẹ̀yin èèyàn, inni takallamtu fi awwal jumu'ah falam yarudda alayya ahadun. Ó ní mo sọ nǹkan báyìí báyìí ní jùmọ̀ alákọ̀ọ́kọ́, ẹnìkankan ní yóò tiẹ̀ wá ní sọ pé á ọ̀rọ̀ yìí kù díẹ̀, ẹ̀sìn wo. Bẹ́ẹ̀ náà ní jímọ̀ ẹlẹ́ẹ̀kejì, ẹnìkan kò dáhùn. Bẹ́ẹ̀ náà ní jímọ̀ ẹlẹ́ẹ̀kẹta. Àmọ́ ńgbà tó dé ẹlẹ́ẹ̀kẹta yìí, ẹni yìí ló wá dúró, òun ló wá sọ̀rọ̀ pé bọ́rọ̀ ti rí rèé o. Ọlọ́mọ sábà ń ṣe dáadáa fóun náà. Ó wá sọ̀rọ̀ kan wá ní pé ọ̀rọ̀ tó ń gbọ́ lẹ́nu ànábì ni pé saya'ati qawmun yatakallamuna fala yuraddu alayhim yataqahamuna fin nar taqahumal qirada.
Ó láwọn àjọ kó padà wá tí wọ́n mọ̀ sọ̀rọ̀ tẹ́nìkan kan ò ní fèsì lórí ọ̀rọ̀ wọn, ó kàn sọ lọ bẹ́ẹ̀. Ó ní irú wọn bá ní ẹ̀ẹ́kàn máa rí wọ́n máa bẹ́ wọn náà báyìí, báwọn ọ̀bọ bá ti máa ń bẹ́ tẹ̀léra wọn bẹ́ẹ̀ ni wọ́n ti bẹ́ wọn núná. Ọlọ́mọ ṣe ti wá bẹ́ẹ̀. Ó ní fakhashitu, ó lè mi sí bẹ̀rù an yaj'alani Allahu minhum, ọlọ́mọ ṣe mi nínú wọn o. Ó ní àmọ́ falamma radda hadha alayya, àmọ́gbàtẹ́ni yìí tó wá lè sọ pé a kìí yóò tọ́, tó lè sọ̀rọ̀ a, ó ní bí ìgbà tó yé mi lọ́lọ́bá yé òun náà. Ó nígbà mo ṣẹ̀ wá ń rú kan pé tọ́ Ọlọ́run mọ́ sèmi náà lára wọn. Níbo là ń lọ ni pé ìbàjẹ́ anywhere tá a bá ti rí, kò bá jẹ́ látọ̀dọ̀ olórí, al-inkaru wajib, kákọ́ ìbàjẹ́ nù dandan ni o. Àmẹ́kọ́ wo la fi kọ́ ni pé ìbàjẹ́ lọ́kàn máa sọ̀rọ̀ pa ẹ̀. Olórí ṣe ìbàjẹ́, olórí ṣe ṣìnà, olórí mutí, olórí jalè, olórí fi kèfèrí jọ olórí lórí ẹ̀yin mùsùlùmí, níbi tó ẹ̀kẹ́ ẹ̀yin mùsùlùmí lẹ́fẹ́ mẹ́, olórí ṣe gbórú ẹ̀. Ẹ̀kàn máa kọ́ ni, a ìbàjẹ́ rẹ̀ o, Ọlọ́run ilé yóò dá o, Ànábì sọ báyìí o, àdíthì sọ báyìí o, ẹni yìí báyìí ni o, irú èèyàn báyìí ló jẹ́ o, ẹ̀yẹ́ kan máa sọ yìí o. Ọ ní tà arọ́dọ̀ sọ́dọ̀ ta ní ọ̀dọ̀ olórí. Èyí náà agbọ́dọ̀ máa yanjú ẹ̀. Èyí tá wí Sheikhuna al-Allama Abdul Aziz ibn Baz alayhi rahmatullah, ọ̀rọ̀ wọn bẹ lórí ẹ̀ o. Tó ló fi jẹ́ sí pé Ọlọ́run mọ́sá ṣàánú wa kó fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Ìlànà tá a gbọ́dọ̀ mọ́ takò yányán ònìlànà àwọn tá ń pè láwọn àwọn al-Khawarij. Kódà àwọn alfáà míì tí wọ́n bá sọ̀rọ̀ àwọn táwílẹ̀ kan, àwọn al-Ikhwanul Muslimun, ọgbọ́ Khawariju al-Asr, Khawariju al-Asr, nítorí pé ìlànà tí wọ́n náà kò yàtọ̀ sí ìlànà àwọn tí yíò náà. Aṣáfẹ́ gbapò lọ́wọ́ lórí, àfẹ́ gba, àfẹ́ sí báyìí, àfẹ́ ànígbọ́só lórí lẹ́nu. Ló fi jẹ́ sí pé gbogbo ẹ tó náà bá lọ wúrú wa, à ń tépè fáwọn olórí, à ń tákù àwọn olórí, à ń bú àwọn olórí. Látorí pírẹsidẹ́ntì Muhammadu Buhari, olórí ni ó. Gọ́fúnà tí ń bẹ lábẹ́ Buhari, kílò náà? Olórí ni ó. Ta ní bẹ lábẹ́ gọ́fúnà? Chairman local government kọ̀ọ̀kan, kí ni wọ́n? Olórí ni ó. Kódà tí kánsẹ́lọ̀ kan bá ń bẹ ní tí ń bẹ ládùúgbò, ẹ̀wí kánsẹ́lọ̀ mọ́ kàn di àdúgbò mú ni. Kánsẹ́lọ̀ ni kò wí àwọn mọ́gàjí ló wà. Tẹgbà tí ní kìí ṣe mọ́gàjí tí wáyé. Ẹ òbí ìpò àwọn kí ló wà? Mọ́gàjí kí ló náà? Gbogbo orú wọn, àṣẹ wọn tán bá ti ń pa. Tí ẹ bá ní but àṣẹ wọn náà ń bẹ lábẹ́ àṣẹ ẹlòmí náà ni. Ẹ̀yin òmí ni àṣẹ tágbà tó ti wà náà ló fáwọn náà lágbára. A sì gbọ́dọ̀ ṣe ẹ̀tì bá rù wọn. Gbogbo àwọn lọ́balọ́ba kí sí làwọn náà? Olórí làwọn lọ́balọ́ba. Àmọ́ ọ̀rọ̀ bó láti bó lórí ló fẹjú bá ti ọ̀rá wùyí lọ. Ọ̀rọ̀ tó fẹjú tó kẹnu ni. Torí olórí tó bá jẹ́ mùsùlùmí, bó láti bá lò. Olórí tí è ṣe mùsùlùmí, bó láti bá lò. Èyí tí è ṣe mùsùlùmí náà, àbí tó jẹ́ mùsùlùmí náà tó bá pàṣẹ tó jẹ́ kúfúrù tán ní a lè torí ẹ̀ tako lóòótọ́. Ṣé akànmọ́ tako báwọn náà ni? Òun náà tó ní bá jẹ́ mú sagbára wá ká. Agbára wo bá ti ká yóò dìdàkudà. Èyí ló fi já sí pé ó jìnà yányán. Bàbá ara àwọn tí máa ń pa àwọn alùsùn náà Boko Haram. Iná àti petrol àwọn méjèèjì. Torí pé olórí iṣẹ́ táwọn yìí ń gbé dání, àwọn tán pè ní Boko Haram, olórí iṣẹ́ wọn tán gbé dání, kí ló lórí iṣẹ́ wọn? Ó ní bó láti gbapò, bó láti fẹ́ gbàjọba, àwọn fẹ́ fi ṣẹ̀rí àlọ́lẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́ ní jẹmọ́? Ṣe tí Boko Haram jà sí jù bá náà lọ? Ó náà nù ìlànà àwọn Khawarij jùjọ wá sí nù. Ẹjẹ bá ti wá rí tóun bá ti ń takorú nǹkan bá ní nǹkan bú ní kẹ́ máa pẹ̀lú ẹ̀ ní Boko Haram. Tàbí ní gbogbo ẹni bá ń rò pé àwọn Sàlàfí yóò nílẹ̀ Yorùbá yìí Boko Haram, ọ̀n ṣàbòsí wọn ní o. Bọ́ bá free níbi ẹjọ́ ayé, ọ̀ lè free níbi ẹjọ́ níjọ́ gbèǹde alùkìyà, àbí tó bá túbá kọ tó lọ lókù, torí wọ́n gbẹ̀tọ́ lọ́wọ́ rẹ̀, wọ́n gba ẹ̀tọ́ wọn lọ́wọ́ rẹ̀.
So if they believe in the same as you believe in, then they have been rightly guided. But if they turn away, they are only in dissension, and Allah will be sufficient for you against them. And He is the Hearing, the Knowing.